You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo kí ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin tí ẹ fún wa ní support. This is appreciation, láti appreciate ara wa. Wọ́n ní ká fẹ̀mí ìmoore hàn. Thank you, thank you, thank you, thank you so much for your support. Support irú wo nìyẹn? Bóyá àwọn tó ń pè wá, àwọn tó ń ráyè láti wá, àwọn tó wá láti Nàìjíríà, àwọn kan wọ́n máa lọ torí pé wọ́n lose bàbá wọn, your dad, your mom, travelling from UK to Nigeria. But ìyẹn ò wá rí bẹ́ẹ̀. Eléyìí, àwọn èèyàn travel láti Nàìjíríà wá sílùú òyìnbó, láti ìlú òyìnbó náà lọ sílùú òyìnbó. Ṣé kò yẹ ká wá fẹ̀mí ìmoore hàn? Látìgbà tí a ti ṣe èrònú, ta ló fi èrònú, ta ló fẹ́ ẹ̀dùnnú wa, ta ló fi hàn? Àtìgbà tí a tún ṣe ọjọ́ìbí fún bàbá wa Májàsọ́lá náà, mi ò tí ì lè ṣe program láti gbà yẹn. Mo ṣẹ̀ṣẹ̀ padà sí orí ètò báyìí ni láti àwọn program tẹ́ bá ti rí before now, àwọn èyí tí ẹ mọ̀ pé recording òun ni mo máa ń ráyè láti ṣe. Ẹ mọ̀ bẹ́ẹ̀, láti bí ọdún 2 nsìn mi ò ṣe live mọ́, but àwọn èyí tẹ́ bá ti rí bí ọjọ́ 2 3 sẹ́yìn nsìn, àwọn èyí tó jẹ́ pé ó ti wà ńlẹ̀, ṣe understand nsìn, kó tó di wípé a bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, torí ìrìn àjò yẹn lágbára láti ìlú kan lọ síbì kan, òun la fi ṣe ìrìn àjò náà. Wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé à ń fi ẹ̀mí ìmoore hàn wípé a bẹ̀rẹ̀ ní orúkọ Ọlọ́run, a dẹ̀ parí ẹ̀ ní orúkọ Ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Elédùmarè, ọba tó ju ọba lọ, ọba tí ò kì í dójú àdúrà ti àwọn tó bá wà lórí òtítọ́. Kó tó di wípé a lọ, ara ìfẹ́ mi ò ìmoore hàn náà lélẹ́yìí, torí wípé kí ni, àìmọye oríṣiríṣi la ti gbọ́ nínú èyí tá a gbọ́ yẹn. Mo yìí ń padà bọ̀ wá gbé wá. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo ijó ọmọ ọlọ́jọ́ ìbí náà.
Ṣe tó àlà irúnmọlẹ̀ tó ń jẹ́wọ́.
Sorry o, mi ò mọ̀ wípé ó ti fẹ́ẹ̀ tán tí mo gbé síbẹ̀.
Ẹrú kú.
Ìkòkò sàmì má jàsọ̀dá.
Ikú bàbá ẹrú kú.
Eléyìí tún lámòkun ó ní sàábé.
Ikú bàbá ẹrú kú.
Akọni ènìyàn ní má jàsọ̀lá.
Ikú bàbá ẹrú kú.
Tó bá máa ti máa ná bí máa jà.
Ó máa ti mọ̀yán. Ìgbòho òòṣà tó bá rí ṣe tó àlà. Irúnmọlẹ̀ tó ń jẹ́wọ́.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run yá olórí olórí oko bámbàm nìyẹn, kọ́lọ́run jẹ́ kí ẹ̀mí ọlá wọn kó gùn. Àwọn ní èèyàn kan ló máa ń la oko, igba èèyàn òun ló máa ń padà wá rin inú ẹ̀. Níbi tí ọ̀rọ̀ wípé a fẹ́ gba orílẹ̀-èdè wa níbi tó dé lọ́jọ́ títí òní, àwọn kan wọ́n sọ pé táwọn ti wà lẹ́nu ẹ̀, àwọn ti wà ń bẹ̀ 20 years ago, 30 years ago. Àwa yìí a mọ nǹkan kan nípa ẹ̀, a gbọ́ ni. Bọ́ eléyìí tá a rí, tá a mọ̀ tó ṣojú wa yìí, wọ́n ní ṣé kinní yìí ṣe é rí tàbí báwo lọ́n ṣe máa ń sọ eléyìí, ó ṣèyàn rí ojú wa kòrókòró kòrókòró ni. A kí wọn o, a yìn wọ́n, a lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Ṣé mo pé wọ́n máa ń sọ nǹkan kan, wọ́n ní tó bá jẹ́ ní Ìgbòho Òòṣà, owó bàbá dámì lọ́ káwọ́ sókè tán ní, "À, ẹ̀yin ọmọ Yorùbá, níbi tí mo bá dé yìí, ẹ ṣáà rọra jẹ́ mórí mi pamọ́." Mo lémi gan má support wọn, a máa kí wọn, tá tún máa yìn wọ́n ni, torí wípé kò easy o, kò easy. Ọkọ èèyàn kan, ọmọ èèyàn kan, ẹbí èèyàn kan, ọ̀rẹ́ àwọn èèyàn kan, gbogbo àwọn èèyàn tí mo wá ń kà yìí, kò sígbà tí gbogbo irú nǹkan báyìí máa jẹ́ tí wọn ò ní mi sókè wípé, ah, Ọlọ́run máa bá wa dáàbò ẹ̀ bò, Ọlọ́run máa bá wa ṣọ́ níwọ̀nba èyí tá a lọ ṣe gan pàápàá gan. Ah, bó ṣe dàlú rí tó, àwọn èèyàn tún sì ń rí sọ, ah, ó ti sọ̀rọ̀ jù, òun bá má sọ bẹ́ẹ̀, òun bá má ṣe báyìí sọ̀rọ̀, òun bá àìwò. Àyàfi tá a bá gbà fúnra wa. Wọ́n ní mọ̀ wá fún oníwà ló ń jọ̀rẹ́ jọ̀rẹ́. Àwọn nǹkan kan wà bí mo ṣe wà yìí tó jẹ́ wípé wọn ò lè gbà lọ́wọ́ mi mọ́, wọn ò lè gba nǹkan yẹn lọ́wọ́ mi. Ìwọ tó bá wá fẹ́ sọ wípé o fẹ́ gbà lọ́wọ́ mi gan, tó o bá ṣọ́ra, a lè di ọ̀tá.
Ẹ understand nǹkan tí mò ń sọ sí? Ó dàbí irú bí mi ò ṣe mọ òwe láti pa. Kò ń ṣe pé bóyá mo fi ń parọ́ tàbí mi ò mọ̀, mi ò torí pé kò ń ṣe nǹkan tí wọ́n fi kọ́ mi láti kékeré ká tó ní bóyá mo gbàgbé. Èyí tí mò ń ṣe yìí, mò ń ṣe, kí ló ń pe orúkọ ẹ̀? Mò ń force ara mi, mò ń force ara mi ni. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ara nǹkan tọ́rọ̀ Yorùbá Nation náà tó yọ jáde, tó mú èso rere tó mú jáde nínú ìgbésí ayé oníkálukú, ó pọ̀ gan. Ẹlòmíì ó múyàn mọ̀yàn, ẹlòmíì ó múyàn, a lot ló mú lóníkálukú ló lè sọ wípé ó jẹ́ títò lòún rí nínú ẹ̀. Kí ni mo wá fẹ́ sọ mẹ́rin ni pé láti lè lọ sọ wípé ẹ o sọ̀rọ̀ jù, o ṣe kinní kan, o ṣe gbádá. Ṣé mo pé àwọn ibì kan máa wà tó máa jẹ́ wípé gan ó máa ní bó ṣe lè correct èèyàn, ó tiẹ̀ máa ní ṣé ẹni tó bá gbé mic sọ́wọ́ ńsìn tó wà lọ́nà tó jìn sí, ó fẹ́ fò kọjá lórí àwọn èèyàn, ó fẹ́ máa pariwo pé èyí tẹ no, wọ́n ní mọ̀ àfoníwà ló ń jọ̀rọ̀ jẹ̀rọ̀. Ẹ jẹ́ ká jọ gbà fúnra wa gẹ́gẹ́ bí a ṣe rí. Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Ẹ jẹ́ kí n wá gbé ìyá mi olóríire ibi tá à ń lọ ìjìnà. Mo kàn á fẹ́ eléyìí ṣe preamble, a fi ń ṣe appreciation ni eléyìí wà fún. This is for appreciation, òun ni eléyìí gangan ló yìí wà fún. But àwọn videos kan bọ̀ ń sìn tá a fẹ́ fi sọ wípé ara nǹkan tá à ń sọ lélẹ̀. Bọ́ká tó tó yẹn, ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ lọ wo sister wa, ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ọmọ tán fi ń tọrọ ọmọ, ìyàwó tán fi ń tọrọ ìyàwó, sister tán fi ń tọrọ sister, ọmọ tó ṣe é mú yangàn, àrídùnnú ọmọ. Ọlọ́run bá ní wá bá wa sọ di àrípòṣe. Ẹ mi ò ní lè gbé àwọn short short video yìí wá tán o, but next màmá gbé wá. Ó dàbí pé nínú àwọn fan mi gan, àwọn ẹbí mi kan, wọ́n pọ̀ nínú ibẹ̀ yẹn tán lọ ṣe 360 ní ọjọ́ birthday Ìgbòho yẹn. Màá gbé wọn, màá gbé wá lẹ́yọ díẹ̀díẹ̀ ni màá fi gbé wá bọ̀. Ọkọ àti ìyàwó ni mo gbé wá báyìí ǹsìn ẹ. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Ẹ jẹ́ ká gbé wọn wá, kẹ́ wá fojú wo, kẹ́ fojú, ẹ fojú re wò wọ́n o, ẹ fojú re wò wá, ẹ fojú re wò gbogbo wa, torí pé kí ni kí ìran wa kó lè bọ́ nínú pẹ̀rù ní gbogbo wa ń ṣe. God bless you.
Ìkòkò sàmì má jà sọ̀lá.
Ikú bàbá ẹrú.
Ṣẹ́rí Adérọ́pò, ìyàwó bàbá wa Chief Sunday Igboho, tó wà ní Germany, àwọn lélẹ̀ Adérọ́pò. First time tí máa meet wọn nìyẹn, ìgbà tí mo lọ sí Kútọ́nù lọ wo Chief Sunday Igboho ńgbà yẹn. Mi ò ní, mi ò, wọn ò sí around yẹ, wọn ò sí around. Ah, èèyàn tán, èèyàn ju èèyàn lọ, èèyàn láṣọ mi, èèyàn mi. Báwo ni mo ṣe, oh my God, mi ìgbọ́ ṣé mo gbọ́ Yorùbá ṣá? Mo gbọ́. Ah, èmi gan tún dìídì pé bàbá wa Chief Sunday Igboho ní pé ẹ kú oríire, oríire wípé kí ni pé ah, ẹni tó bá da tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run á tún gbé èèyàn tó tún dá tì í. Ah, in short, tẹ bá ń gbọ́ wípé èèyàn lẹni yìí, ah, tá a bá ń dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho lẹ́ẹ̀mẹwàá, 20 times, ó yẹ ká máa fún ìyá wa yìí, ó yẹ ká máa fún ìyá wa yìí. 20 ni mo pè ó, 20, torí pé kí ni a máa ń sọ nǹkan kan náà wípé nǹkan táwa náà ń ṣe yìí, a lè dá ṣe, kò possible ká dá ṣe, a lè dá ṣe nǹkan yìí. Ṣé wọ́n kàn fẹ́ máa dá sọ̀rọ̀ ni? Tó bá ti wá ń dá sọ̀rọ̀, torí pé wọ́n nìkan ló dá sọ̀rọ̀, èèyàn méjì gan tiẹ̀ wù ẹ́. Tó bá ṣe bíi 10 times, wàá rọra kó gbá wọlé or kó divert lọ sí ọ̀nà bòmíì. Òun ló jẹ́ pẹ̀lú bàbá wa Chief Sunday Igboho wípé Ọlọ́run tó gbé àwọn ìyàwó alálùbáríkà dìde tì wọ́n, wọ́n ti mọ irú nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ṣe rí pé Ọlọ́run ò kì í ṣe tiẹ̀ kó má, Ọlọ́run ò kì í ṣe kó má fàyè ọpẹ́ sílẹ̀ dáa. Ọlọ́run ò dẹ̀ ń fi àwọn èèyàn tiẹ̀ sílẹ̀. Nǹkan tí mo lè fi sọ nìyẹn. Rírí tí mo rí arábìnrin yìí, a jọ wà bí ọjọ́ 2 3, ó dàbí pé ó fẹ́ tó bí 4 days ní gbogbo wa jọ wà papọ̀ bẹ́yẹn. Ṣe mọ̀ ẹni tí ẹ bá jọ wà bí 4 days wà, ẹ máa rí, ah, in short, Adérọ́pò gbà ni wọ́n. Ọlọ́run ló fi ìyá wa yìí tó fi ṣe rọ́pò fún Chief Sunday Igboho. Nídìí kan sídìí kejì, Ọlọ́run nìkan ló mọ̀.
Alẹ́ mi dìídì pé mo tún pè wọ́n ní sẹ́ẹ̀ wípé, "Ah, ẹ kú oríire." Wọ́n ní kí ni? Mo lẹ́ kú oríire wípé, ah, ìyàwó yín yìí, èèyàn ni wọ́n, èèyàn ni wọ́n bọ̀. Ọlọ́run á jẹ́ a rí wọn pẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ikú ò ní yà wọ́n, àrùn ò ní yà wọ́n, á bára wọn pẹ́ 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 pẹ́. Ọlọ́run á wọlá ìkan méjì mẹ́ta táwọn náà ti go through, tó ń dẹ̀ ń go through lọ́wọ́lọ́wọ́ lórí pé a ní kíran wa kó kúrò nínú oko ẹrú yìí. Ọlọ́run á wọlá yẹn, á fún wọn ní ẹ̀mí gígùn àti àlàáfíà. Ọlọ́run á tún wá wọlá yẹn, kò ní jẹ́ kán kú láéláé. Bàbá ṣí Sunday Igboho máa ń ṣàdúrà kan fún ọmọ alẹ́ ní kú láéláé. Èmi nìkan ni máa ń ṣerú àdúrà yẹn fún ẹ. Má jí o, ẹ má jí àdúrà mi. Kí dẹ̀ ní mí ni ẹ̀ ní wípé kò sẹ́ni tí ò ní kú nínú wa, bọ̀ ẹni tí ò bá kú láéláé, òun ni ẹni tó jẹ́ wípé orúkọ ẹ̀ ò parẹ́. Ìgbà tó tún kúrò láyé gan, àwọn ọmọ tó bí gan, wọ́n tún gbé orúkọ yẹn gba, wọ́n tún gbé ga, orúkọ yẹn ò tún parẹ́. Ṣe rí pé orúkọ yẹn ò kú láéláé ni? Tá bá máa sọ lọ sọ́bọ̀ nílẹ̀ Yorùbá, a sì ní àwọn bíi 10, bíi 15, 20 kan tó jẹ́ àtobìnrin àtọkùnrin, orúkọ wọn ò parẹ́ láéláé. Àwọn ọmọ tó bí gan, àgbórúkọ wọn, àgbórúkọ ìdílé wọn gan, orúkọ tí wọ́n yẹn kò parẹ́ láéláé. Bó máa jẹ́ nìyẹn ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ojú òní ti wà o. Ẹni tó máa wá tì wá lójú, tó máa bà wá lójú jẹ́, Ọlọ́run ò ní jẹ́ ká ṣe kòńgẹ́. Now, ẹ jẹ́ ká wọnú agbami ètò. Kó tiẹ̀ tó di pé a tún wọnú agbami ètò, ẹ jẹ́ ká sáré lọ wo àwọn nǹkan díẹ̀ náà. Mo mọ̀ pé ẹ ti wò lóríṣiríṣi, torí ẹ ni mi ò tiẹ̀ ṣe gbé wá, ni mi ò ṣe gbé wá. Ẹ bọ̀, ẹ jẹ́ ká mú eléyìí ẹ kó tó, ẹ jẹ́ ká sáré wo díẹ̀ nínú ẹ̀ wípé a kí gbogbo ọmọ Yorùbá tàtà tó ń darapọ̀ mọ́ wa ní ọjọ́ náà, tá à ń fi èrò inú wa tí a fi ń hàn wípé tó bá tiẹ̀ jẹ́ wípé àwọn kan ń sọ wípé ẹ ṣáwọn náà, ṣé ẹ̀yin wá jẹ́ bí ẹrú ni, ṣé wọ́n ní tèmi yé mi. Ẹ gbórin tíjẹ̀bù kọ ni wọ́n ní ohun mo ṣe mí sọ ọmọ jẹ́jẹ́ tèmi yé mi o, ohun mo ṣe mí sọ ọmọ jẹ́jẹ́ tèmi yé mi. Níjọ́ ojú owó pé Yorùbá Nation ló jálága o. Ẹ bá mi máa kọ́ lọ bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ ẹ̀wọ̀n ọmọ rẹ́mú ẹ̀ wà níbẹ̀. Èyí táwa fi gbé ìgbésẹ̀ yẹn ti wáyé wa. Èyí tá a fi gbé ìgbésẹ̀ yẹn ti wáyé wa. Nǹkan tá a fi ṣe bẹ́ẹ̀ ti wáyé wa.
Amalgamation is a fraud. No more Nigeria. Nigeria is dead.
I think basically these guys, they wanted separation. They wanted separation from Nigeria.
Àwọn èèyàn ọlọ́pàá, ẹ ṣàkọ́kọ́ rí ọlọ́pàá wà níwájú, wà lẹ́yìn. Nǹkan tẹ́ ẹ̀ ṣe lè rí mi púpọ̀ nínú rally, nínú kinní yẹn, rally yẹn ni wípé iwájú ni mo wà. Èmi gan pàápàá gan, àwọn ọlọ́pàá gan dúpẹ́ lọ́wọ́ mi ni wípé iṣẹ́ ni mo ṣe. Torí ẹ̀ lẹ ṣe lè rí mi much. Àwọn tó bá wà níbẹ̀ lọ́ máa mọ̀. Iwájú pátápátápátá ni mo wà. Èmi ni mo máa sọ fún wọn, ẹ rọra rìn, àti fẹ́ẹ̀ débi tí mọ́tò wà, because mọ́tò tó ń guide wa lọ, àwọn sáré so bíi banner tó máa jẹ́ pé mọ́tò mi ò ní lè ráyè yọ ní àwọn junction míì. But ìrìn wa yẹn ń fast láti lè súnmọ́ wọn, torí àwa náà ń wo time láti lè meet up 2 o'clock tán fún wa yẹn. Ṣe understand sin? Tó bá ti fẹ́ kan ara mọ́tò yẹn ni màá máa pariwo, èmi máa ṣe ọwọ́ báyìí wípé ẹ tẹ́ jẹ́jẹ́. Èmi àti sister mi Ṣọlá kò gbọdọ̀ kú. A kí gbogbo àwọn tó ń ṣe gudugudu méje àmẹ́fà lọ́jọ́ náà lọ. Bàbá wa Ológun Lolúwa tó ń wá láti ìlú ọba lọ́hùn láti Amẹ́ríkà, brother wa Ṣọlá Kóìkì, bàbá Gbẹ̀du, Mr Fatai, Ajia Queen Ara, Sister Tóyìn, sister wa láti Kentus, àtọkọ wọn náà. Èèyàn mélòó mélòó la fẹ́ dárúkọ? Èèyàn mélòó la tá bá tiẹ̀ ní ká máa dárúkọ gan pàápàá gan, ilẹ̀ máa kún, ilẹ̀ máa fàya ní. Sáwọn tó wá láti Dublin, àwọn tó wá láti Germany, àwọn tó wá láti America, àwọn tó wá láti Holland, àwọn tí Tàló náà wà ń bẹ̀, àwọn tí Nàìjíríà wà ń bẹ̀. Ibo la fẹ́, ibo ni, níbo làwọn ìyẹn lè máa fi mọ̀ wípé àwọn èèyàn sì nígbàgbọ́ lórí wípé àníṣe kíní yìí ó ti di dandan kó ṣeé ṣe. Bọ̀ ẹ̀yin tó sú, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Kò easy.
Ẹ̀gbọ́n, nǹkan tó ń sọ ni kò easy láti jọ́mọkùnrin, àfi kólúwa kó wa yọ. Ká tó sanwó ilé, ká tó tọ́jú ẹbí, ká tó fowó oúnjẹ sílẹ̀ fọ́mọ nílé. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́. Kò easy. Ọ̀rọ̀ Nàìjíríà là ń sọ, the giant of Africa òun là ń sọ. Kò ń ṣe nǹkan tó jẹ́ pé just like that. Ẹ wá wo nǹkan tó ń ṣe fún wa níbi 2 years ago. Wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n mọ nǹkan tó dé. Ju gbogbo ẹ̀ lọ náà, níwọ̀nba ìrìn tá a rìn yìí náà, èpè burúkú ńláńlá lọ́n tún ṣẹ́ fún ọ̀tá tiwa. Èèyàn ní ìdá tí gbé polówó yẹn wá fún wọn síbí báyìí ni. Èpè ńláńlá lọ́n tún ṣẹ́ fún ọ̀tá wa. Ẹ̀yin tún lọ sí ọ̀dọ̀ àwọn ìyá Ṣàlí, kí ló fà á tẹ́yin máa lọ? Nǹkan tá a ti gbà, ọ̀dẹ̀ níyín, á ti gbà á. Ẹ máa imagine, ẹ ti gbà á, àwọn èèyàn ń kú, àwọn èèyàn. Ṣé mi tí ẹ fẹ́ máa repeat ẹ? Kí àwọn tó ń tún dìde, tó ń mọ̀ wípé kíní ìjẹ wá lógún, ẹ tún ṣe èpè fún ọ̀tá wa. Wọ́n tiẹ̀ ní àwọn ò ní dárúkọ, ó lóun ò ní dárúkọ, ó ní gbogbo yín, mo kó gbogbo yín papọ̀, àti bàbá dúdú àti bàbá pupa. Ó lóun, ó ní gbogbo ẹ̀yin tẹ́ lọ síbi rally yẹn, ó ní ẹ jèrè ọmọ, ó lẹ́ẹ̀ rí bá ti ṣe, ó lẹ́ẹ̀ rọ́nà gbé gbà, ó ní eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ èèyàn á máa fọ́ òun bí ènìyàn. Ó náà ní gbòkú ọmọ káwa mọ́lé, ó ní ìdáwọ́lé wa, ó lóun máa yọrí sí dáadáa ni. Ó tún wá ṣẹ́ èpè yẹn tán, ó lẹ́ àfi tẹ́ bá ṣe lórí òtítọ́ o. Inú mi bá dùn, ayọ̀ mi bá kún. Ṣẹ́rí, tá bá ṣe lórí òtítọ́, wá jẹ́ lórí òtítọ́ la wà, èpè tó ṣẹ́ yẹn, ìwọ ló máa dà lé lórí padà. Tó bá wá jẹ́ pé ṣe lẹ ti gbà á, táwa sọ pé ìfẹ́ bàjẹ́ ni, èpè yẹn kó máa bọ̀ gérégé lọ́dọ̀ tiwa. Bọ̀ tó bá jẹ́ pé ẹ gba nǹkan kan, àwọn ọmọ tẹ́ ẹ tán mú gan, wọ́n yìí wà nínú ọgbà àwọn ọlọ́pàá, wọ́n yìí ń gbé wọn lọ́lé ẹjọ́, gbé wọn bọ̀. Ṣé ò mọ̀ wípé àrígiṣẹ́gi ni, ó máa forí ara ẹ̀ tó máa fi rù ú gbàgbàgbà ni? Ṣé nígbà tí Ireland, Dublin, tó gba òmìnira lọ́wọ́ Bìrìtìkó, ṣé àárí wọn ni? Ṣé ọ̀n lówó tiwọn? Ṣé ọ̀n ní flag tiwọn? Ṣé ọ̀n ní gbogbo nǹkan títí wọn lọ́tọ̀? Tàbí irú bọ́n ṣe ń gba ilé ayé wo làwọn people yìí láwọn ti gba ilé ayé? Ẹ gbà wẹ́ rà wá kalẹ̀. A dẹ̀ tún níwẹ̀ẹ́ nǹkan tó fa nǹkan yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ẹ́ kóbìnrin rejò, kọkùnrin pa kéjò ṣáà tí wá kú ni, ẹ fi wọ́n sílẹ̀. Òkè, a dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àti ẹ̀wá tí wá fi yín sílẹ̀. Àwọn tíyè wọn ṣí, àwọn tí ó jẹ́ pé ibi prayer point tán láwọn ti lọ ń ṣe prayer tí ò di ibi mọ́ wọn lọ́wọ́, torí àwọn máa rò pé prayer làwọn ń ṣe ní prayer group ni, whereas nǹkan míì náà fi ṣe mọ̀ pé wọ́n ní nínú Ìwó gangan, nínú ibi tọ́ba Ìwó jọba sí, ìlú yẹn gangan, wọ́n ní èpè tán bá ń ṣẹ́ èpè ńbẹ̀, ó máa ń padà di opposite ẹ̀ gangan ni. That means tó bá ṣàdúrà ńbẹ̀, opposite ẹ̀ náà ni. Kó má jẹ́ bóyá rí nìyẹn nínú àwọn prayer group tó ń lọ ṣí kákàkiri, tó jẹ́ pé wọ́n ti lọ, ẹni tó ń pè kó máa lead kínní, wọ́n ti mọ̀ pé wọ́n ti kó wọn níyè lọ. Bó a dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, a dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Ibo ni ká wá gbà wọlé báyìí torí ti Ọlọ́run? Ibo ni ká gbà wọlé lọ́jọ́ títí òní? Now, ọ̀dọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, àwọn ibẹ̀ la máa gbà wọlé. Ah, ó mà ga o, ó mà ṣe ní láàánú o, ó mà ṣe ní láàánú o, ó mà ga, ó mà ṣe ní láàánú o. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Èyí tó wá ṣẹlẹ̀ yìí, tí bá wá play fídíò yẹn, àwa máa gbé àwọn ẹ̀rí ńláńlá, a máa fi máa support ẹ̀. Now, ẹ jẹ́ ká, let's go there.
Imperial Majesty Kabiyesi unveil golden statues of the First Lady. And not be only that, he also commissioned about 2.7 kilometer road wey he name after am, plus pavilion and hostel inside Obafemi Awolowo University for Ile-Ife. And we thank God because few weeks ago, Kabiyesi been dey beg, tell Nigerians, dey tell us say, make we dey patient with Tinubu, say e know say hardship dey, things no dey easy. So e good say few weeks later, the Kabiyesi don unveil golden statues of the First Lady. But no be the first time be this. In fact, June 12 this year, for Abuja Eagle Square, National Arts Theatre unveiled the biggest hand painting in Africa of President Tinubu during the first Democracy Day of Tinubu administration. No be portrait of maybe Abiola or Awolowo, no. The biggest portrait in Africa of President Tinubu was unveiled. So obviously, there is an obsession with national or with monuments for the first family or public politicians.
And no be there the thing finish. In fact, the First Lady donate 1 billion naira from herself to OAU. Say make the school no fine as e be before for their horticulture program and all. Then First Lady also tell Kabiyesi and others say no be her husband be the cause of Nigerian problem. Say make Nigerians dey patient, the husband dey try. So Kabiyesi, I want to thank you. We thank you say it is good that na you, it is you that unveiled the golden status of the First Lady, because you are also our father. You are the custodian of authority, traditional authority and culture. So we too, we be your children. So the only thing we want to ask that Baba is that as this unveiling of golden status dey go on, it will be good if you dey unveil side by side with the achievements of the president and the administration, so that as we dey unveil the golden status, we go also dey unveil golden status of achievements of the president and the family in office, so that the thing go dey side by side and we go know the condition of the life of the people wey dey. If they get golden status, maybe Nigerians are also living a golden life under their leadership. Kabiyesi. And then again, Madam come talk, First Lady come talk say that no be her husband be the cause of Nigeria problem. We know, na true. Nigeria don spoil even before una come. But the question be say, as Nigeria no good before you come, the important question go be wetin you dey do as you know say the country no good. After all, na your husband even bring Buhari. He even campaign say that he want to continue from where Buhari stop. So what have you been doing to make the bad situation wey you meet, make it become good? So let me remind you of just a few action and step wey una don take to make things good. As you come into office, the first declaration your husband make, he says subsidy regime is gone. And then they float a dollar too, abi naira. Today, fuel don reach 1,000 something. Dollar don pass 1,500.
Tackle anybody, boldness kò share, kò go viral, àfiwọ́ tó o bá ju ọmọ.
Talk today, they don already buy new presidential jet wey president dey fly, dey gbadun. Inside that 2023 supplementary budget, they budget 1.5 billion for to buy bulletproof motor for office of First Lady, your office, ma, which, by the way, is not a constitutionally recognized office o. They don already budget 20 something billion wey they use build house, new house for vice president. 5 billion to buy presidential yacht. They budget 4 billion to renovate Dodan Barracks House of Presidents, where president dey even hardly go there. 3 billion to renovate the one for vice president for Dodan Barracks. Among many other expenditure, this one na just the few. Then, according to Punch report, within the last 3 months, Nigeria don spend 701 million for overseas traveling of you, the First Lady. So within 3 months, Nigeria don spend 701 million for traveling of First Lady. That is outside other members of First Family o, not to talk of other political appointees or even His Excellency President, wey, by the way, right now dey UK on vacation. So we fit calculate am to know where e go be at the end of 4 years. So e go good anytime wey, since no be una cause the problem, anytime we dey unveil this achievement, e go dey side by side with the achievement of the administration. Make we know where una meet people life and where the life dey today. Where you meet fuel, where fuel dey. Where you meet economy, where economy dey. So that the thing go balance, because after all, to unveil status na normal thing. Even for America, if you go to Mount Rushmore, you go see the heads of president there. But it must be commensurate with the achievements of each administration so that e go balance. Make Nigerians sef dey see say good, golden status dey, golden lifestyle sef dey. So Kabiyesi, we thank you. And after all, no be the first time be this wey be say that they unveil status for Nigeria. 2017 for Imo State, former Imo State Governor Rochas Okorocha unveiled bronze status of Jacob Zuma, former South Africa president. He name road after am, he give am chieftaincy title. That bronze status cost Imo State taxpayer money about 520 million. The time wey Rochas build that status, e been dey owe retirees pensions and gratuity for Imo State. The time wey dem dey give Jacob Zuma that title, one Nigerian girl, Jelili Omoyele, was killed of xenophobic attack for South Africa, among other Nigerians. In fact, Jacob Zuma dey stand trial for corruption for his own country, for South Africa. But for Nigeria, a Nigerian governor took taxpayer money and built a bronze status for a president who is standing corruption in his own country. Nigerian politicians, una dey do well.
Una dey do this one. We hail thee. So una go continue to tell us make we dey patient, make we understand. We will be understanding girlfriend. Anyhow the relationship dey violent, we go dey understand. We are the gift that continues giving. You are the ones who will live in luxury and affluence, continue to enjoy, continue to ask us to make sacrifice. We go make sacrifice. Shebi na we be sacrificial lamb. No be lamb dey go continue to make be sacrifice for the owner. So we thank una. As Nigerians dey so, First Lady dey give 1 billion of her own money to federal university. Imagine US president wife go out, go talk say, "I donate from my personal capacity $1 billion to an institution of the," anyhow wey e be. Nigerians, e dey up to us. The day wey we don tire for this enslavement, the day wey we don tire for this slavery lifestyle, no matter how long oppression over a people may have lasted, when a majority of them together say enough, it will be enough. But until then, make we continue to dey celebrate the golden statues and other monuments. Abi, we dey gbadun our life. Me, this country na my own o. Nobody go pursue me. Nobody will kill me in this Nigeria. It is not a crime to demand for good governance. If anybody thinks say those of us calling for Nigeria to be better, na we be the enemy, then shame on you. If you know say wetin you dey do dey good, the Lord
Ọ̀rọ̀ ní ẹ gbọ́ yẹn. Ṣe rí nǹkan tí àwọn bàbá wa ò ní? Ṣe rí nǹkan tó kàn wá kù? Ṣe rí nǹkan tó kàn wá kù? Èmi ò ní sọ̀rọ̀ púpọ̀, kò yé yín sìn. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀. Ẹ jẹ́ ká sáré lọ wo eléyìí kan tó kàn wá kù. Yeah. Ẹ wo bí tí wọ́n ti dá oúnjẹ fún àwọn ní, ah, oh my God, Yorùbá, Yorùbá, Yorùbá. Ẹ wo nǹkan tán sọ wá dà, ẹ wo nǹkan tán sọ wá dà, ẹ wo nǹkan tán sọ wá dà. Bọ́n ṣe ń pín iṣu ló ń pín rice, ló ń wọn rice kiri orí títì. Ẹ wo nǹkan tí wọ́n sọ àwọn baálé onílé, ìyàwó ilé, ìyàwó ilé ò tiẹ̀ lè báwọn eléyìí tí wọ́n lè bá wọn ṣe kinní tán ṣe. Ẹ wo ibi tán ti ṣe oúnjẹ fún wọn, tán ti ń jẹ sàárà, sàárà tó jẹ́ wípé àwa yìí nígbà tá a wà ní kékeré, ṣe mọ̀ wípé later ní ìgbà títí wa, sàárà náà máa ń pè é. Ṣe mọ̀ wípé later nígbà táwa ti ń lọ bóyá bíi 10 years old, wọ́n change ẹ̀ ńgbà yẹn, lọ́n sọ di birthday. But nígbà táwa yìí wà ní kékeré, sàárà, wọ́n fẹ́ ṣe sàárà fọ́mọ, bóyá ọmọ tó máa ń sick or something like that. Bóyá gbà tó wá di wípé wọ́n rí pé àwọn èèyàn tún jẹ́ ẹ̀sìn tún ti turn nǹkan upside down, wípé bóyá gbogbo ẹ̀ náà ẹbọ ni, whatever, lọ́n sọ di birthday. Ọmọ ìwọ gan ò ní try ẹ̀, ò fẹ́ lọ jẹ sàárà or birthday, mumsy mi máa nà ẹ́, wọ́n máa nà ẹ́ tó jẹ́ pé tẹ́mi kan tí ò bá lọ bọ́ sí ọwọ́ Ọlọ́run, ah, ó máa àwọn tó wà ládùúgbò wọ́n máa já géètì wá bá yín ni. Wàá máa kí Ọlọ́run báyìí nípa ẹ, mo dẹ̀ ti fẹ́ wọlé bọ̀ nígbà tí wọ́n ti ń fà mí padà pé kí n máa padà bọ̀ ni. Òun ni wọ́n wá ń fi àgbàlagbà, òun ni wọ́n wá ń jẹ. Wo bọ́n ṣe bóúnjẹ, wo, ẹ wo, ẹ wòran o, ẹ wo, ẹ wo ibi tílé ayé ti wá dé o, níbi tí àwọn kan tán ti lọ ń mú millions. Ṣé ìyàwó Tinubu ló ní owó yẹn? Ah, eléyìí ò dáa. Èmi ti ń sọ tipẹ́ pé a ní nǹkan tó fẹ́ sọ ìran wa dà leléyìí. Wọ́n fẹ́ sọ ìran wa di àwọn mọ́làm, àwọn ará north ló fẹ́ jẹ́ ká bá máa ṣe competition. Àwọn tó wà ní north ló fẹ́ jẹ́ ká bá máa ṣe competition. Ṣó ń rí bẹ́ẹ̀ tàbí kò ń rí bẹ́ẹ̀ lọ báyìí ń sìn? Lèèyàn kan wá sọ wípé òun nígbàgbọ́ lórí One Nigeria. Ọ̀rọ̀ náà wá kan Aisha Yusuf. Mo rí fídíò yẹn bọ̀, mí ní ìdí àti bá máa polówó ẹ̀, kí n fẹ́nu mi kí n fi sọ. Ó ní ẹ kí ló ń lọ ṣe, kí la lọ ṣe ní nọ́mbà 10, kí la lọ ṣe ń bẹ̀ ẹ, ṣé ẹrú ni wá ni, ṣé kinní kan kinní kan ni? Mo wá ní ìgbà ẹni tó kọ́kọ́ sọ fún mi kó tó di pé mo wá rí fídíò yẹn, mo wá ní kí lẹ expect ẹ, kí lẹ wá ń gbé wípé à ṣọgbọ́n ẹ, kí lẹ expect, bóun polówó fún wọn Nàìjíríà ni, ṣe bọ́mọ òbí ni. Fídíò wo mo ìwò ní ẹnujọ́ mẹ́ta yìí tó ń ṣí báwọn ṣe náwó campaign wọn, ó wà nínú ẹ̀ 100% ni.
Bí èmi náà ṣe wà nínú ọ̀rọ̀ ìrìn àjò, báwo la fẹ́ bọ́ nínú oko ẹrú yìí, tí ò ń ṣe 100% gan, tó jẹ́ 120%. Bó Aisha Yusuf náà ṣe wà ńbẹ̀ náà nìyẹn. Tó bá máa wá sọ wípé kí la wá lọ, kò lè jẹ́ nǹkan kan náà, kò lè jẹ́ nǹkan kan sí wa, torí kí lẹ expect pé kó sọ? Tàbí kó jẹ́ Díọlá, sister mi Díọlá, tóun náà máa ń bú Tinubu, ẹ ti máa mẹni tí mò ń sọ, tó jẹ́ ọmọ Ìjẹ̀bú, kóun náà bọ́ta kó sọ wípé kìíní ebi gbogbo wọn ìbọn jọ ń jà fún wípé kí orílẹ̀-èdè Nàìjíríà kó padà wá sí ìmúṣẹ ní, tí ò dẹ̀ lè padà wá sí ìmúṣẹ. Tí tó bá yá, wọ́n máa mọ nǹkan tá à ń sọ wípé wọ́n dẹ̀ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀, but báwo lè fẹ́ jẹ́, báwo ni ká ṣe ṣe, ipò wo ni mo fẹ́ lọ dìmú bẹ̀, báwo lèmi ṣe fẹ́ bẹ̀rẹ̀? Kò jẹ́ sí anybody tó ìdìpọ̀ máa ní ká bọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ òun ni. Torí ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ gan, kò sípò kankan tẹ́ ẹ̀ dì mú lọ́wọ́ Nàìjíríà. Gbogbo ariwo tí gbogbo yín dẹ̀ ń padà rí, kò sí àtúnṣe kankan, ó ń fi ojoojúmọ́ fi ń wọ̀ sí ni. Kí wá ní àbọ̀ ariwo yín? Kí làbọ̀ ariwo yín? Nínú ibi táwa lọ, number 10 tí àwa lọ, ó ti wà nínú history wọn nínú ìlú yìí wípé táyé ń jáyé o, táyé ò tún jẹ́ ayé mọ́. Ó wà nínú àkọọ́lẹ̀ wípé àwọn kan wá ní date báyìí, ní time báyìí, ní ọjọ́ báyìí, ní ọdún báyìí, àwọn ìran báyìí, ó wá sí ilé ìgbìmọ̀ aṣòfin wa láti wá fi èrò inú wọn wọ̀n. Yálà wọn wá gbà o, yálà wọn ò gbà o, torí kò sí ìlú náà tó máa sọ fún yín náà wípé àwọn fọwọ́ sọ̀yà, torí àwọn náà ò ní fẹ́ dá ogun sílẹ̀. Àti ìdí tí Nàìjíríà tó kọ sí àwọn ajẹgúdújẹrá yìí, bó ó máa wà nínú ẹ̀ wípé ẹ̀dùn ọkàn wa tí a sọ fún àwọn ìjọba wa tó hàn tiẹ̀ recognize, hàn fún wa ní recognition kankan. As in, tó bá send letter sí anywhere, wọ́n máa sọ fún ẹ, wọ́n máa send letter fún ẹ pé àwọn receive letter yìí. Nígbà tí bàbá Bọ́lá Ahmed Tinubu débẹ̀, a ti kọ lẹ́tà méjì sí ọ̀tọ̀ọ̀tọ̀ tó dẹ̀ show wípé wọ́n gba lẹ́tà yìí, wọ́n máa wúkọ̀. Kò yé yín sìn? Ókè, nǹkan tẹ́ sọ o, a gbà o. Nǹkan tẹ́ sọ o, a gbà o. Nǹkan tẹ́ sọ, a máa ro. Ìyẹn ló ń pè ní ilé ayé tó nítumọ̀. Ilé ayé ìlú Nàìjíríà kò ní ìtumọ̀ bó ṣe lè hun kó mọ̀. Wọn recognize, wọn welcome anybody. Àwọn àti family wọn, àwọn nìkan ló mọ̀. Tó bá jẹ́ ìlú tó ní àlùbáríkà, ìlú tó níbẹ̀rù ènìyàn, ìlú tó níbẹ̀rù Ọlọ́run gbẹ, má jẹ́ ká pe Ọlọ́run, torí Ọlọ́run gan wà lọ́nà tó jìn, tó ráàrí Ọlọ́run gan, ènìyàn gángan, ká tiẹ̀ kọ́kọ́ respect ara wa ná. Kò yé yín sìn? Tó bá jẹ́ irú àwọn ìlú yẹn ni, òkè, a rí lẹ́tà yín, acknowledge, a rí lẹ́tà yín o, ká tiẹ̀ sọ pé a rí lẹ́tà yín, bọ̀ àti ìdáhùn lórí ẹ̀, àdáhùn lórí ẹ̀ lè lo 10 years. Bọ̀ àwọn eléyìí, wọ́n gbà, àwọn ọ̀gbà, wọ́n tiẹ̀ máa kọ́kọ́ lọ gbé yẹ̀wò náà. Wọ́n tiẹ̀ tí ì sọ nǹkan kan gan, wọ́n ti sọ lọ́jọ́ kejì wípé àwọn rí lẹ́tà o, wọ́n sì ń gbé lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin láti debate lórí ẹ̀. Ṣe rí wípé ìyẹn gan lásán gan, àṣeyọrí kan nìyẹn fún ẹ̀yin tí ẹ lọ àtẹ̀yin tí ẹ lọ, ẹ̀yin tí ẹ náwó wá láti ibi tó jìn, because àwọn ẹlòmíín wà ní ọjọ́ tí party yẹn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Friday yẹn, tó jẹ́ pé èmi most gan sọ fún mi pé àwọn ò ní lè wá sí rally torí ìdí kan àti ìdí kejì, torí pé a ní àwọn èèyàn náà tó wà ní ipò ńláńlá, tó dẹ̀ jẹ́ wípé kó má bàa kó bá you know kó má bàa kó bá ipò wọn, pé àwọn ò ní wá bọ́. Wọ́n tiẹ̀ ṣe, wọ́n ṣeun, ọkùnrin wọn ṣe, obìnrin wọn ṣe, bàbá ṣe, ìyá ṣe, adúpẹ́ lọ́wọ́ yín, àmọ́ lóore, torí pé wọ́n tiẹ̀ ṣe wá, àti wípé a ṣe birthday fún bàbá wa, àti wípé a lọ sí gbogbo ẹ̀ náà, a fi ń polongo ìrun àwa Yorùbá yìí náà ni. Kí Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Torí ẹ̀, ìyẹn ni ti èyí tí àwọn tó kù náà tó jẹ́ pọ́n darapọ̀ mọ́ irú nǹkan tí Aisha Yusuf tó sọ. À ń jọ ṣe nǹkan kan náà, ọmọ Benin ni, nǹkan kan náà kan la jọ ń jà fún, àti pé Benin gan, àwọn gan ò mọ bí wọ́n fẹ́ yà sí. Wọn ò mọ̀ ṣé Biafra làwọn fẹ́ lọ sábẹ́ ẹ̀ ni, ṣé Yorùbá ló fẹ́ lọ sábẹ́ Ẹ mọ àwọn tẹ bá wo àwọn comment kan, ẹ lọ sórí TikTok, àwọn ọmọ obìnrin náà máa type síbẹ̀ yìí pé apá abo náà fẹ́ pín àwọn ọmọ Ìgbò làwọn fẹ́ bá lọ, àwọn ò fẹ́ bọ́mọ Ìgbò lọ. Àwọn kan tiẹ̀ sọ pé àwọn ò mind láti bá Yorùbá lọ, tán bá wo inú ìtàn àwọn Yorùbá làwọn. Torí ẹ̀ táìṣà Yusuf bá wá tó bá wá bẹ̀rẹ̀ sí ní máa sọ oríṣiríṣi, ṣe mọ̀ pé a lè dá lẹ́bi now lórí nǹkan tí bàbá wa ò ní tó ń ṣe ọ̀n rí àwọn eléyìí ṣe o àti ìrí school. Mo dẹ̀ mọ̀ wípé owó tán sọ wípé wọ́n lọ fún wọn ní school tán fún wọn yẹn àti gbogbo, gẹ́gẹ́ bí brother wa ìbò ṣe sọ, àṣeyọrí wo náà ti ṣe nínú owó tó fún wọn ní school yẹn ń sìn? I'm pretty sure wípé 5% kò lè kan nínú school yẹn, wọ́n máa pín mọ́ra wọn lọ́wọ́ ni. Kí ni ìyàwó Bọ́lá Ahmed Tinubu, kí ló ti contribute sí ìran àwọn ọmọ Yorùbá tó di wípé ẹ lọ gbé status ẹ, ẹ lọ gbé sí ẹ lọ? Ah, oh my God! Ẹ kí ni kí àwọn, in short, Very Dark Man, Very Dark Man ó worth more than this. Ó ṣe ló yẹ kẹ́ lọ máa gbé Very Dark Man, kẹ́ lọ máa gbé òun, kẹ́ lọ máa gbé sí gbogbo junction ní Nàìjíríà ń sìn. Ṣé bẹ́ẹ̀ èèyàn kan ló ṣẹ̀ṣẹ̀ tún contribute 200 million sínú àkáǹtì Very Dark Man? Mi mọ̀ pé ó máa sọ̀rọ̀ débẹ̀. Ìgbà tó tiẹ̀ tí contribute owó fún gan, ó ń lọ kákàkiri. Òun ló kọ́kọ́ lọ síbi tán ti lọ pa wọ́n ní Benue nígbà yẹn, tó show fídíò yẹn, tó lọ fún wọn lówó, tó ra nǹkan lọ fún wọn. Mo fẹ́ sure pé kó tó di pé àwọn èèyàn játijàti rédèrèdè tó jẹ́ pé akúmákú amọ̀nà má lọ yìí, kó tó di pé wọ́n débẹ̀ gan, Very Dark Man ti débẹ̀. Ṣe rí pé Very Dark Man òun ní ipò ju nǹkan tó ń gbé fún Rẹ̀mí Tinubu lọ? Ṣe rí pé brother wa yẹn náà sọ nínú constitution, kò sí wípé kán fún ìyàwó president ní ọ́fíìsì o. Àwọn gba ọ́fíìsì by fire by thunder o. Ọ̀nà owó ń ṣọmọ àbújẹ́bùdánù. Nǹkan tó fi campaign kọ́ nìyẹn o. Wọ́n láwọn lówó tiwọn ni o. Ẹ wá sọ wí wọ́n máa ṣekù ní aláṣekù náà fẹ́ ṣe, wọ́n máa tún gbé sọ́wọ́ ẹlòmíì. Gbogbo nǹkan tó ń ṣe ń sìn, gbogbo àwọn tó ti mú brain wọn lọ, wọ́n ń ṣe ìpolówó ìbò tó ń bọ̀ sílẹ̀ ni. Torí èmi kò tó bá yẹ pé ṣe ló tiẹ̀ ṣe 4 years, after 4 years yẹn lọ́wọ́ à ń ṣe gbogbo eléyìí ni, it's another thing. Àwọn ọmọ Yorùbá ṣe, ah, jẹ́ kí n gbé mi, jẹ́ kí n torí bàbá wa ò ní gbẹ́. Ẹ jẹ́ ká respect orí ibi tó ń jókòó sí, torí ibi nǹkan tí mo fẹ́ sọ yẹn, mo gbé mi, mo gbé mi. Ẹ jẹ́ ká tẹ̀sí, ẹ jẹ́ kí n tún gbé kinní mi wá.
High school. Tackle anybody, tackle anybody, boldness kò share, kò go viral. Àfiwọ́ tó o bá ju ọmọ sí Odùduwà Junior High School. Chairman Alabi, Bariga Local Government, ẹ súnmọ́ mi ń bí sà. Chairman Bariga Local Government, Chairman Alabi, mo mọ̀ pé ń ṣiṣẹ́, ṣùgbọ́n ẹ súnmọ́ mi. Ẹni tó bá mọ̀ kó bá mi share. Hamzat Sanwó-Olú, bàbá, mo nílò yín. Mo try láti lọ sínú àwọn school kọ̀ọ̀kan lénìí, mo rí ìbàjẹ́ kan níbẹ̀.
Continue eléyìí, ẹ jẹ́ kí a sáré lọ sí ìpolówó.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ní sétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat, a pè ní X2 burn fat.
Fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International.
Àwọn adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nọ́mbà wọn òun ló wà ń bẹ̀ yẹn. Tẹ́ bá pe nọ́mbà wọn yẹn, kò ń ṣe secretary ní ó gbé, àwọn náà máa gbé direct, live and direct, àwọn náà máa gbé. Àwọn wá jẹ́ wípé gbogbo nǹkan tí ẹ bá bá wọn sọ, àwọn náà ní àwọn questions tó máa béèrè, ẹ question and answer ni, kán tó lè mọ̀ wípé irú nǹkan wo, ọwọ́ ẹsẹ̀ wo ni ká gbé pẹ̀lú nǹkan tí ẹ bá bá wọn sọ. Eléyìí yàtọ̀ sí pé bóyá inú mọ́tò mo ti rà tàbí mo sáré lọ rà á nínú ṣọ́ọ̀bù kan. Kódà gan, bó o bá rà á, tó bá rí wípé nǹkan tí mo dẹ̀ ti torí ẹ̀ ṣe kíní yìí kò máa ṣe bákan, tún pè wọ́n padà, wọ́n tún máa attend sí ẹ. A kí wọn lọ́pọ̀lọpọ̀, iléeṣẹ́ wọn kò ní jóná lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ ní Lagos State yìí, kí àwọn ọmọ JS1 máa wọ school, káwọn òbí ṣẹ̀ṣẹ̀ tún máa dá owó chair láti gbé chair fọmọ. Wọ́n sọ fún àwọn òbí yẹn wípé wọ́n máa dá 22,500 owó chair kọ́mọ wọn tó lè jókòó. Odùduwà Junior Secondary School, èyí tó wà ní Gbàgádà, mo lọ bẹ̀ lẹ́ni, mo confirm nǹkan tí wọ́n fojú àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ wọ school, mo confirm nǹkan tó fojú wọn rí. Obìnrin kan tiẹ̀ ń jà ń bẹ̀ pé òun fẹ́ gbé chair òun máa lọ. Ẹnìkan béèrè lọ́wọ́ pé àìsàn máa gbé chair? Ó ní nígbà tó òun wọ JS1 lòun ti kan chair yìí fún wípé ọmọ òun dẹ̀ ti jáde JS3 níbẹ̀, pé òun fẹ́ gbé chair ló ń bá ń fà làwá débẹ̀. Mo wọ́n béèrè lọ́wọ́ yẹn kan pé ṣé ìjọba ò lè provide chair fáwọn ọmọ ni? Wọ́n ní wọn ò provide pé a ní láti san ₦22,000, ₦500 fún security kọ́ lè lọ kan chair wá fáwọn ọmọ. Chairman Alabi, ẹ̀sà ẹ̀sà ẹ̀sà, a nílò chair. Mo tún lọ sí, mo lọ sí gbogbo àwọn school, mo lọ Àjàyí Kàrà náà, the same thing ni wípé wọ́n sọ pé wọn ò ní chair níbẹ̀. Mo lọ sí primary school náà, wọ́n ní wọn ò ní chair tí wọ́n fi ń jókòó. Gbogbo àwọn ọmọ yẹn pátápátá, ilẹ̀ lè lọ́n jókòó sí.
A sọ̀rọ̀ north o, ọ̀rọ̀ north kọ́ là ń sọ yìí o. Kí lorúkọ bọ̀bọ́ yìí? Bóyá jẹ́ gangan ló sọ. Ẹ mọ̀ pé kò da nǹkan bójú. Ṣe mọ̀ pé mi náà ti mú ẹ̀rí máa jẹ́ mi nìṣòro ẹ̀wà tó jẹ́ pé hospital, nínú hospital Nàìjíríà. Ah, èèyàn kan tiẹ̀ sọ fún mi pé òun fẹ́ fídíò ibì kan wá fún mi. Ó nígbà yẹn ni mò ń sọ. Ó ní nísìnyìí, ìwọ tó bá lọ Ogun State ní side Abẹ́òkúta yẹn, má jẹ́ kí n sọ orúkọ tí mi ò rántí, ló ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí pé ìwọ tó bá fẹ́ lọ bẹ̀, bóyá o kàn fẹ́ lọ wípé òkè kán dẹ̀ wá gbóko onítọ̀hún kúrò nílé ni. Private hospital òun làwọn lẹ́yìn pé kò tún sí owó o, torí pé kò tiẹ̀ sí nọ́ọ̀sì gan bẹ̀ gan. Ìgbà tó ń sanwó fún wọn, kò sí dókítà gan. Bóyá tó ń ṣẹ̀ máa pe dókítà, dókítà gan ti lọ ṣí hospital kékeré kan gan tí ò ní window, ó ti lọ ṣí sí ibì kan, ó dẹ̀ máa register pé òun wà níbi iṣẹ́. Tán bá fẹ́ sáré, wọ́n lè máa pè pé dókítà, a máa ní patient kan. Kí dókítà kan tó dé gangan ti yá mọ́tò ṣẹ́rí ibi tí tán dẹ̀ lọ ń fèèyàn kan ní 1 million kìíní kan. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ a lọ, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká lọ, torí Ọlọ́run kó lè gbé wá. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe nǹkan yìí, àrọ́mọdọ́mọ yín, èpè lọ́wọ́ máa bá ń lẹ̀ lórí ọ̀rọ̀ níran Yorùbá. Ẹ wo eléyìí sì ló mójú ara ẹ̀ dé àwọn school tó ń sọ yìí, ló mójú ara ẹ̀. Ibẹ̀ yẹn la ti rí pọ́n ń ru chair, wọ́n máa rù ú sórí lọ sí school láàárọ̀. Ẹlòmíín sì ẹ̀ chain tó tóbi, òun náà fi ń so chair, tán máa fi tíyà wọn máa ra padlock fún wọn, tán máa fi so mọ́bì kan kíkan náà, bóyá kán má bàa jí lọ, kí àwọn security gan kán má tún lọ tà fẹ́lòmíì kílẹ̀ tó mọ́. Ìwọ tó nígbàgbọ́ lórí ìrìn àjò yìí wípé sẹ́ẹ̀ ìlú yẹn ò lè da, mo kí ẹ kú oríire. Bọ̀ ìgbà wo ló máa jẹ́? Èmi ò mọ. Agogo owó ní èmi ò mọ àgbáwó bọ̀. Ìgbìyànjú ni ìgbìyànjú. Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á dé gbìyànjú èmi àti yín ládé. Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Chairman Alabi, ah, ah. Sanwó-Olú, kí ló tún ṣẹlẹ̀? Hamzat, kí ló tún dé? Ṣebí infrastructure àti facility àwọn nǹkan yìí náà lẹ́lẹ́ máa ṣe fún wa. Tẹ́ ẹ bá lọ sí school àwọn ọmọ yẹn, ẹ ní rí chair níbẹ̀ rárá. Ilẹ̀ ńlẹ̀ ni gbogbo wọn ń jókòó sí pátápátá. Kódà ìdí ẹlòmíì ti yọ post letter. Àwọn tíjà àti àwọn security, wọ́n ń tẹ̀ láti máa béèrè owó láti lè jẹ́ ká lọ kan chair wá sínú school ìjọba.
Ẹ̀sà, ká lọ kan chair wá sínú school ìjọba, ká lọ kan chair. Ṣé ta ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ lẹ́nìí, nígbà tẹ́ni yẹn ń lọ, ó fẹ́ gbé chair ẹ̀ lọ, àwọn tíjà wọn accuse ẹ̀ pé ó ṣe máa gbé chair. Ṣé bàbá àwọn tíjà àbí bàbá àwọn security ló bá ẹni yẹn kan chair ẹ̀?
Eléyìí kọjá bẹ́ẹ̀ o, eléyìí kọjá bẹ́ẹ̀.
Despite pé wọ́n ti gba owó níbẹ̀, nítorí mo tẹ̀lé èèyàn kan lọ bẹ́ẹ̀, wọ́n gba 7,800. Wọ́n ní látọwọ́ ìjọba láti ní kó gbà wá. Wọ́n tún gba ₦500 owó parent àbí nǹkan kan, owó PTA. Wọ́n tún gba ₦500 síbẹ̀. Wọ́n ò provide chair fáwọn ọmọ yẹn láti fi jókòó. Ilẹ̀ ńlẹ̀ ní thousand of àwọn ọmọ school Odùduwà Junior Secondary School àtàjàyí àtàwọn school tí mo lọ lẹ́nìí, ilẹ̀ ńlẹ̀ ní gbogbo àwọn JS1 yẹn, ilẹ̀ ńlẹ̀ ló ń bọ́ sí.
Eléyìí kọjá bẹ́ẹ̀ o.
Ẹ bá wa wá nǹkan ṣe sí kọ́ má jókòó síbẹ̀.
Eléyìí kọjá bẹ́ẹ̀ o.
Mo sọ tèmi náà, tackle anybody. Ẹ follow mi ní Facebook, Instagram, kẹ́ tún gbọ́ more about me. Thank you, God bless you.
Tackle anybody, ó wà lórí gbogbo ibi tó wà náà ló ti sọ yìí. Tẹ bá fẹ́, àwọn tó máa ń lọ kákàkiri nìyẹn, tó wà nílẹ̀ Yorùbá tó máa ń lọ kákàkiri. Irú nǹkan táwa yìí ń ṣe náà, òun náà làwọn náà ń ṣe. Ẹ lòmíì ò tẹ̀ wọ́n bóyá fẹ́ dórí TikTok, torí ẹ̀ làwa náà ṣe ń gbé látòrí TikTok, látòrí gbádá, látòrí kòdò. Àwa mú gbogbo àwa join ní papọ̀ mọ́ àwọn ìyá wa àti bàbá wa tán ò ní àǹfààní láti máa lọ kákàkiri. Ẹ̀ á lè gbé wá fún wọn láti lè máa gbọ́ báwo ló ṣe ń lọ sí. Nǹkan tẹ bá rí bẹ́ẹ̀ lè má rí lọ́hùn. Nǹkan míì ìgbà míì dẹ̀rẹ̀ ẹ lè rí lọ́hùn kẹ́ tún rí lọ́dọ̀ èmi náà. Oníkálukú náà máa ṣe gbé àgbékalẹ̀ ìyàtọ̀ wà ń bẹ̀. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Ọlọ́run má jẹ́ àṣìwí, àní ṣìsọ, àdẹ̀ ní jọra wa lójú, àní tẹnugbó bí ọwọ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí pé ó kọjá bẹ́ẹ̀? Ṣe rí wípé ó kọjá bẹ́ẹ̀? Ẹ wá jẹ́ ká wá lọ gbọ́ lẹ́nu dókítà yìí, ká wá wo àwọn tó ń ṣe olórí, àwọn tó ń ṣe wá báyìí, tó ń ṣe àwọn ìran wa báyìí. Ẹ jẹ́ ká lọ gbọ́ ní ẹnu irú àwọn age mate wọn.
In UBTH here, the hematologist, whose father was the permanent secretary. I stayed with him in FGC Warri. My father was a refuse collector. Ade Ojekere, my father, I was an Ajebota. I was wearing Clark sandals. I was wearing okrika, but I was there. Government gave us uniforms, gave us books. We ate a cow. We had a swimming pool. I went to FGC Warri. I ate chicken. I ate Quaker oats. They were paying us transport fare to go back home. But the wickedness in this country is that my generation that enjoy these good things are the ones bringing problems to this nation. God will punish them. Una don invite me, I don come, I no go come again. No, don't invite me. I could enter medical school without knowing any person in Ibadan. I schooled with Odutola's grandchild. My mate, my classmate had cars in school. Can the child of a poor man enter Ekpoma to study medicine today? Then why won't we have problem in this country? We must bring social justice. My father was a refugee.
Àwọn tó jẹ́ irú àwọn eléyìí sìn kò lè pe Tinubu, kò lè pe ní bàbá, kò lè ní dádì mi, kò yé yín sìn, ó máa ní ẹ̀gbọ́n ló máa jẹ́ sí àwọn tán jọ lògbà lélẹ̀. Mo dẹ̀ rò wípé bàbá wa tán wà nínú PDP, tán jẹ́ àwọn Afẹ́nifẹ́re, àwọn set àwọn bàbá Akíntóyè, ẹ ti máa mọ bàbá tí mò ń sọ yìí, Adébáyọ̀ tàbí something like that lórúkọ wọn, tán ṣáà máa you know tán máa ń wọ́n máa ń lo kinní wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀yin tẹ́ bá mọ orúkọ wọn, ó dàbí pé orúkọ wọn fẹ́ẹ́ jọ mọ́ orúkọ bàbá Akíntóyè báyìí, something like that. Ẹ bá mi fi sínú comment section. Bàbá yẹn náà sọ bọ̀ torí wípé wọn ò mọ ibi tó ń lọ, àti wípé Yorùbá tó sọ pé ọ̀tẹ̀ pọ̀ ni. Bàbá torí pé wọn fẹ́ darapọ̀ mọ́ bàbá láti jọ ṣiṣẹ́ yìí ni. Táwọn bá darapọ̀ mọ́, ta ló máa jó lórí, ta ló máa jẹ́ kinní kan kinní kan? Wọ́n mọ̀ wípé kò sí ọ̀nà kankan tó wà nínú ìlú yẹn. Bàbá yẹn náà sọ, ó sọ school tó lọ ní Èkó, òun tó fi sọ pé ibo gangan ni Tinubu gangan lọ, wípé lòun lọ sí primary school pé kò sí nǹkan tó jọ orúkọ yẹn ò exist. Bàbá yẹn láwọn máa àwọn ń wọ bàtà táwọn máa fi lọ gbá bọ́ọ̀lù.
Tìyẹn tiẹ̀ ti jìnnà, ìyẹn jìnnà náà. Àní primary school tí èmi lọ ṣe, primary school tí mo lọ, àwa sì gba oúnjẹ ọ̀fẹ́. Tẹ bá dẹ̀ rí ibi tá a máa ti gba oúnjẹ, ọ̀ ibi tó ìyá olóúnjẹ yẹn tó wà. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo rántí ilé ìyá olóúnjẹ yẹn, mo rántí ilé ìyá olóúnjẹ yẹn tó bá máa gbé oúnjẹ wá. Àwọn olóúnjẹ méjì ni, àwọn olóúnjẹ. Mo ń sọ̀rọ̀ primary school eléyìí o. Olóúnjẹ méjì ni tá a máa queue, tá a máa tò báyìí, tó jẹ́ wípé everywhere mi tó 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 ni àwọn tó máa wá ń wá gan láti wá, àwọn health and safety, àwọn tó ń jẹ́ bí wọléwọlé ńgbà yẹn, tó jẹ́ pé ẹ ọ̀n mọ̀ anytime náà lè yọ sí school. Gbogbo àyíká, everything ló máa, kò sí pọ́n sanwó school ní gbogbo ìgbà yẹn o. Ẹ wá wò ó débi wípé kò sí pé bóyá tí àbàjẹ́ ìyá kan ló fẹ́ ra kinní wá. Nǹkan kan ṣo tèmi rántí pé a máa ń mú lọ sí school, nǹkan kan ṣo tèmi rántí wípé a máa ń mú lọ sí school then, bóyá tá a bá fẹ́ ṣe cultural dancing, tẹ bá gbé aṣọ òkè lọ, ẹ kó iyùn lọ, ẹ kó nǹkan oríṣiríṣi lọ. Nǹkan kan ṣo tèmi yàtọ̀ sí yẹn o, èmi ò mọ wípé bóyá kinní o. Ẹ wá wo àwọn people yẹn, wá wò wọ́n ní tíwájú ò bá ṣe lọ ṣe bẹ́yìn àṣe padà sí. Torí Ọlọ́run, ẹ wo ibi tán bá ilé ayé ilẹ̀ Yorùbá dé. Ìyẹn ló kan èmi, torí Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ó mà ṣe ní láàánú o. Ẹ wo àwọn baálé onílé ọlọ́nà. Social justice tí eléyìí wá béèrè nsìn, tó bá tásìkò ṣùṣù fùrọ̀hálà. Mi ò ní fẹ́ jẹ́ kí program yìí kó gùn jù báyìí lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a jáde láti lọ́ọ́ fi èrò inú wa hàn, àtàwa tá a jáde náà, àwa tá a pín program. Appreciation òun náà ní eléyìí láti tún fi wọ̀n wípé àwọn ìdí tí a fi ń gbégbèsè yìí leléyìí. Ó pọ̀ yẹ́ẹ̀yẹ́ gẹ́gẹ́ wọ́n ṣe máa ń dáṣà yìí, but mi ò ní fẹ́ gbà wá ní àkókò. A tún máa fi kún èyí tá a tún máa ṣe ní ẹ̀yìn eléyìí. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó ní mélòó la fẹ́ sọ. Mo wo ìkan ní àná, mo fi Ọlọ́run búra, omi jábọ́ ní ojú mi, bọ̀ máa gbé wá ní ẹ̀yìn eléyìí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tì wá. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín. Nǹkan tẹ́ lè ṣe náà nìyẹn. Ẹ bá wa like, ẹ bá wa fi comment sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo kó tèmi náà kí n pé a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ mo fi eléyìí, mo fi ṣe fún ìyá wa Adérọ́pò, ìyàwó bàbá wa Chief Sunday Igboho Òòṣà. Òun ni mo fi eléyìí ni mo fi ẹ ló ni mo fi, ẹ bá mi parí Yorùbá yẹn lé, ni mo fi dárúkọ wọn, mo fi bóyá mo fi pé ó máa ní bọ́yìí máa ń sọ Yorùbá. Oh my God, wọ́n máa ń sọ Yorùbá yẹn. Mo fi, oh, àtúwèé gbà ní mi olówe. Ẹ̀yin tẹ́ bá wá sí school, tẹ́ bá register nírú ọ̀dọ̀ irú àwa yìí báyìí, oh my God, ẹ máa mọ Yorùbá bàjẹ́ bàjẹ́. Tẹ́ bá sọ Yorùbá ẹyọ kan báyìí, in short, kíní ló máa jáde láti òkè? Ice block, ice block ló máa jáde láti sánmọ̀, ló máa dún igbó bọ̀. Kò ní ṣèyàn kan lè ṣe o, ó kàn máa sọ pé ẹ̀rọ olúwa mi, ẹ̀rọ. Mo kí wa lẹ́ẹ̀kan sí, mo fi dá orí, mo fi sọ orí wọn. Mo ti gbà ó wá. Ẹ rò pé mi ò gbọ́? Mo kàn mi ni mo kò pé pretend, mo ń díbọ́n. Ṣé mi ń díbọ́n? Mo mọ nǹkan tí mo fẹ́ sọ ni mo fi ta, mo fi ṣorí wọn. Ẹ ṣé gan ni. Now, ẹ ṣé gan ni. Mo kí wa lẹ́ẹ̀kan sí papọ̀ bójú ọjọ́ ṣe rí. Ẹ bá wa like, ẹ bá wa pín, ẹ bá wa fi comment sílẹ̀. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti tẹ aago yẹn. Aago yẹn ló máa fún yín ní ìdáni ìfihàn wípé a ti bẹ̀rẹ̀ ètò. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Mo kẹ́yìn bàbá mi àtẹ̀yìn ìyá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi ní gbogbo àgbáyé pé a kú bójú ọjọ́ ṣe rí. Bíbá la máa mú ètò wá sí ní ọjọ́ títí òní. Orúkọ mi ò tí ì padà, èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ayé ọpẹ́ yọ ọ́. Adúpẹ́ lọ́dọ̀ Elédùmarè. Gbogbo ìgbà láyé ọpẹ́ wọn máa yọ fún èmi àti yín. God bless you. Bye for now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.